Ẹnì sórí burúkú. Ìbànújẹ́ ní dé báyìí o. Àwọn ìyá mi ojúkọ̀ tí mi fún ṣe gba máìkì yẹn. Mi ò fẹ́ kẹ́ rojú mi kẹ́ fẹ́ lọ́rọ̀ pé bóyá kì í sọ bí Adé Adékọ́lá. Ẹ wo ẹkùn lálẹ́ mi ò tẹ́ dẹ́rù gbọ́kùnrin ẹgbẹ́. Ìgbẹ́lẹ́ ni mi. Bí mi ṣe sí nídìí ọ̀nà ó dùn mí gan o. Dẹ̀jọ́ ó dùn mí gan o. Ìgbà tí màá kọ́kọ́ pàfọ́ọ̀mù láyé mi. Ọlọ́run igbá ńlá ni wọ́n, àgbá ńlá ni wọ́n bọ́ ìwà ẹ̀ gangan. Wọ́n dẹ̀ mọ tí bí yẹn ṣe ń gba ayé wọn o. Ọ̀pọ̀ àwọn ṣe wọ́n pín àgàn ni.
Ẹ ó ti kí yín ní kí Ọdúnládé. Ọ̀rọ̀ ìjẹ́ kọ́ mọ̀ wípé alápinni ikú Dẹ̀jọ́ dùn wọn alápinni, jẹ́ káwọn èèyàn mọ̀ pé alápinni náà wá.
Tó ìbà o, bàbá 250, ìbà o, mo rí bà o, ẹgbẹ́ kí bà mí ṣe èmi ẹwà alápínì òòṣà pínpín ni mo pín ẹ̀là ni mo bù yági kàkà mo dílé ni mo bú gbẹ́jẹ́ mo fìrè wọ̀lú ajígbẹ́yọ̀ ogun wóó mo ti pín tapá fún apá. Èmi awọ alápínì òòṣà kíní yìí dùn mí wọnú egungun o, mi ì bínú.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún ìwọ tó bá ń ṣológo oró ìwọ ẹjọ́ ẹ̀dẹ̀ yí máìkì sókè bí ẹnjìnà ẹjọ́ ẹ̀ bùkárí ayé wa ẹjọ́ torí Ọlọ́run. Ọ̀rọ̀ yìí wọ́n ti ń retí Ibrahim Chatta ń bì látàárọ̀, wọn rí Ibrahim Chatta. Jẹ́ kọ́ mọ̀ pé Ibrahim Chatta wá bí.
Tó Olódùmarè ọba àkàdá yé o, mo wọlé sáàrí, gbogbo ayé ló mọ̀ pé mo wá bí náà. Gẹ́gẹ́ tó fún lò ikú ní palẹ̀ ilẹ̀ ni ó tẹ̀. Ó jẹ́ fún àwọn ìyá mi àgbà apanimáwá gbé olókìkí òru ajẹ̀dẹ̀ yẹn mọ́ bí òjá máa sọ̀rọ̀ òjá máa jèrè mọ́ jẹ́ ká máa kéré ẹ̀jẹ̀ dè mọ́. Ẹ̀dọ́gbẹ́ tó lé láàrin náà aṣọ 18 aṣọ sọ̀pọ̀ náà ìkan làrún làrá o láti ká mọ sọ yími yími kíkiri ọ̀gọ̀gọ̀ rúmọrúmọ apanimáwá gbé olókìkí òru ajẹ̀dẹ̀ yẹn mọ́ bì.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún Ọlọ́run, Ọlọ́run, it's not easy. Ọ̀rọ̀ yìí ìjẹ́ kọ́ mọ̀ wípé níbí ilé ní Lálùdé wà bí, pé Lálùdé wà bí.
Wọ́n ti ṣe òwe láàrin yìí. Ojúgun mẹ́rin àgbáláyé ìdìbò mẹ́kun awo ọ̀run ọ̀fọ́nrìn awo lè méjìbò mẹ́kun wọn gbọ́dọ̀ sáré láàrin. Bàbá náà ni bá dóhùn rẹ̀ wò yóò ṣòfò dànù. Ó ní àwọn ọ̀tá yín burú láàrin ibi táwọn yìí bẹ́ẹ̀ yẹn bá ṣe wèrè yóò ya dùgbò lókì. Ikú ní pakújẹ, ikú wọn bá pakújẹ ò léwọ̀. Ẹrù jẹjẹ, ọkọ̀ àjẹ́, olóṣogbo, ọkọ̀ ọ̀run, ọ̀fúnfúnlẹ̀lẹ̀, ọkọ̀ àwọn ayé, èmi lálùdó òrìṣà ọkùnrin ogun, agbede méjì ayé, làwọ̀ fọ́ọ̀nà àwo lè méjì bò. Ẹ sọ̀rọ̀ yín, ẹ sọ̀rọ̀ yín, ẹ sọ̀rọ̀ yín, ẹ sọ̀rọ̀ yín.
Ẹ̀ẹ́dẹ̀ pàtẹ́wọ́ fún ìwọ ológo kándù nìkan ló ní pàtẹ́wọ́ fọmọ yìí. Ìwọ ológo kándù bọ̀, ìwọ ológo wa tún ti rí tó mọ ibi tó máa parí sí. Pàtẹ́wọ́ fún, pàtẹ́wọ́ fún, it's not easy. Ọlọ́run.
Àwọn bàbá wa kan ó.